Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. A kí ẹ̀yin wa nílé tí ẹ̀ ń bá wa ká lọ lórí ọ̀rọ̀ tá a jọ ń gbé yẹ̀wò lórí fíkíwù almar'ati almuslima, ahkamu almar'ati almuslima, àwọn ìdájọ́ tí yóò rò papọ̀ mọ́ obìnrin nínú àwọn àlámọ̀rí ẹ̀sìn rẹ̀, òun náà ni à ń gbé yẹ̀wò. Àwa bá débi pé àwọn ìdájọ́ tó ń bẹ fún ẹni tí ń rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dà rẹ̀, ipe àwọn ojúṣe wo ni ó ṣe àti sọ. Àwa bá dé orí wípé ara tí ó ṣe náà ni wípé a fẹ́ kí ó fi nǹkan dí ojú ara rẹ̀, a sì fẹ́ kí ó máa ṣàlùwàlá. Bákan náà kò sí tó burú bẹ́ẹ̀ kí ẹni tó bá jẹ́ sí pé ó ti lọ́kọ nínú àwọn obìnrin tí nǹkan náà ṣẹlẹ̀ sí, kí òun àti ọkọ kan jọ ríra wọn, kò sí tó burú bẹ́ẹ̀. Bó ti jẹ́ sí pé a rí ìyapẹnu díẹ̀ ó fẹ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn àfẹ́sìn lórí wípé èèyàn gbọ́dọ̀ súnmọ́ obìnrin tí máa ti ń ṣe tó máa ń rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá, ṣùgbọ́n wọ́n fi ẹ̀rí wọn tí wọ́n fi ọ̀rọ̀ wọn ti síbi kìyàsù kan ni wípé ṣèbí nínú òfin Ọlọ́run ọba ni pé èèwọ̀ ni fún ọkọ kó súnmọ́ ìyàwó rẹ̀ nígbà tó bá ń ṣe nǹkan oṣù rẹ̀ lọ́wọ́. Báyìí bẹ́ẹ̀ náà ni èèwọ̀ ni fún ọkùnrin kó súnmọ́ ìyàwó rẹ̀ nígbà tó bá ń rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dá. Àwọn ò sọ fún àwọn àáfàá wípé ọ̀rọ̀ wọn ó dáa, ṣùgbọ́n tí wọ́n gbára lé ó ní àìsàn. Torí kí ni? Torí pé nǹkan ọ̀rọ̀ tí wọ́n fi jọra wọn yẹn kò lọ. Kí ló tí ò fi lọ? Kò lọ látara wípé ìdá tó ń bẹ fún kíyàn máa rí ẹ̀jẹ̀ tí ń wá tí sì ń dá, ó yàtọ̀ sí ẹ̀jẹ̀ tí ń wá tí ò dá. A sọ fúnra pé ẹ̀jẹ̀ tí ń wá tí ó sì ń dá, òun tiẹ̀ ìgbà tó bá ti ń wá yẹn, ìgbà yẹn náà ni ò ní fi jọ́sìn fún Ọlọ́run ọba àlekíọ́lá, ọkọ sì ní fi súnmọ́. Ṣùgbọ́n èyí tí òun èyí tí ó pé kò nígbà tó fi ń stop ní tiẹ̀ tí ó fi ń dá, ìyẹn ó máa ṣàlùwàlá, yóò sì máa fojú bẹnu, yóò sì máa kírun fún Ọlọ́run ọba àlekíọ́lá. Bọ́ọ̀lá ṣe ayé fi jọra wọn yàtọ̀ síra wọn. Àti wípé tá a bá sọ pé ìyá ọkọ ò ní súnmọ́ ìyàwó rẹ̀ mọ́, tá a sọ pé ẹ̀jẹ̀ yìí ò dá, ìgbàlọ́fẹ́ kí ìyàwó ìgbàlọ́fẹ́ kọ́kọ́ súnmọ́ ìyàwó rẹ̀. Ṣé ẹ fẹ́ kí ẹ fẹ́ kó kí ọkọ di nǹkan kó di àdánwò láwùjọ ẹ̀sìn ni? N tó wá jẹ́ ìtò wá lékè ní ọ̀rọ̀ àwọn àfẹ́ẹ̀sìn lórí ọ̀rọ̀ yẹn ni wípé ìyá ọkọ ó láǹfààní àti súnmọ́ ìyàwó rẹ̀ nígbà tí ó bá ń rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dà rẹ̀. Eléyìí ni eléyìí tó lékè lọ́dọ̀ àwọn àfẹ́ẹ̀sìn. Ọlọ́run balẹ̀kẹ́ tó sọ fún wa gan sọ fún wa pé ká jìnnà sí àwọn obìnrin wa nígbà wo? Nígbà tó bá ń ṣe nǹkan oṣù. Kò sọ pé kán jìnnà sáwọn obìnrin nígbà tó bá ń rí ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dà. Eléyìí ni nǹkan tí àwọn àfáà sọ, wallahu ta'ala alam. Eléyìí òun ni ìsọ̀rí kan nínú àwọn ìsọ̀rí nǹkan tí à ń gbé yẹ̀wò tó rò papọ̀ mọ́ ìdájọ́ àgbọ́yé ẹ̀sìn tí Ọlọ́run bá fi lọ́lẹ̀ fún àwọn àwùjọ obìnrin. Bákan náà lára níta tó fẹ́ gbé yẹ̀wò tó fẹ́ tẹ̀ náà mọ́lẹ̀ sí bákan náà òun náà ni wípé wọ́n ń pe kinní kan ní isti'malul mar'ati ma yamna'u haiduha, àwọn nǹkan tí máa ń jẹ́ tí obìnrin máa ń lo àwọn nǹkan kan, tó bá ti lo àwọn nǹkan yìí nǹkan oṣù rẹ̀ kò ní wá bó ti wulẹ̀ kó mọ. Tó bá ti lè lo àwọn nǹkan yẹn, nǹkan oṣù rẹ̀ kò ní wá bó ti lè kó mọ. Nígbà míì wá ní ẹlòmíì tó máa ń lo nǹkan kan tó yẹ pé tó bá ti lo nǹkan yẹn, nǹkan oṣù ó ṣà wá ní ṣá. Àfàìmá lò ó làfàìmá wá nǹkan oṣù rẹ̀, àfàìmá lo nǹkan yẹn làfàìmá lọ nǹkan oṣù rẹ̀. Ẹ̀ka akọ́ gbé yẹ̀wò nísọ̀rí alákọ̀ọ́kọ́. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé kí ló fẹ́ jẹ́ kóbìnrin lo nǹkan yẹn? Àwọn àfẹ́sìn wọn ti jẹ́ kó yé wa wípé in tí ó bá jẹ́ sí pé obìnrin ó fẹ́ lo nǹkan yẹn láti jẹ́ sí pé kí háídọ̀ rẹ̀ má wá, wọ́n ní àǹfààní sọ pé ó dáa pẹ̀lú condition ni o. Condition mélòó? Pẹ̀lú májẹ̀mú méjì. Májẹ̀mú alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ṣé tóbìnrin náà bá lo nǹkan náà, ṣé kò lè kó ìnira bá a? Tó bá lo oògùn àbó lo nǹkan kan tó yẹ pé tó bá ti lo nǹkan yẹn kò ní jẹ́ kí áìdọ̀ rẹ̀ kò ní jẹ́ kó wá bó ti wulẹ̀ kó mọ. A wà á bèèrè pé tó bá lò ó, ǹjẹ́ kò ní kó ìnira bá àlàáfíà ara rẹ̀?
Tí èsì bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, a jẹ́ sí pé kò sí tó burú ńbẹ̀. Tó sì bá jẹ́ pé bẹ́ẹ̀ kọ́, yóò kó ìnira bá ara rẹ̀. Àìpé tó wà ńbẹ̀ ni pé ọmọ èdè ènìyàn tó jẹ́ mùsùlùmí lóbìnrin kò gbọ́dọ̀ ló bó ti wulẹ̀ kó mọ. Májèmọ́ láàkọ́ nìyẹn. Kí lè rí májèmọ́ tá a sọ yẹn? Ọlọ́run sọ nínú Kùránì wípé a'udhu billahi minash shaitani rajim, wala taqtulu anfusakum. Ọlọ́run ọba sọ pé ẹ kò gbọ́dọ̀ para yín o. Inna Allaha kana bikum Rahima. Ọlọ́run ọba àlékiọlá, ọba tí ń kẹ́ni ní Àjọkẹ́ ayé lọ́lọ́run ọba, àsàkẹ́rùn lọ́lọ́run ọba àlékiọlá. Ìtorí ẹ̀, obìnrin tí ó máa lo nǹkan náà yóò ti rí i pé kò lè kónira bá òun bó ti wulẹ̀ kó mọ. Ọlọ́run tó sọ ní Kùránì ní Suratul Baqara bákan náà wípé wala tuliku bi aidikum ila tahaluka. Ẹ máa ń jẹ́ pé iná lẹ́ jẹ́ sábà bí aburú fún ara yín. Tó bá ti mọ̀ pé tó bá ti lè lo nǹkan yìí, yóò kó ìnira bẹ́ẹ̀, yóò kó ìnira bá àlàáfíà ara rẹ. Mo rọ̀ ẹ́, ìrẹ́ ọmọ ìyá mi mùsùlùmá lóbìnrin, má lò ó, má sì gbàdúrà kí ìwọ náà sọ fún yàn kí yàn lò ó. Eléyìí ni condition alákọ̀ọ́kọ́ náà, condition méjì tá a sọ. Ẹlẹ́ẹ̀kejì náà, àwọn nǹkan tí ó lè jẹ́ kí obìnrin fi sọ pé òun fẹ́ fi lo nǹkan náà, òun ni wípé an yakuna dhalika bi idni zawj, kó jẹ́ sí pé pẹ̀lú yọ̀ǹda láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ baálé rẹ̀, tó jẹ́ ọkọ rẹ̀, wípé ó kì í mú fẹ́ ní yọ̀ǹda pẹ̀lú ìpẹnukọ̀ àwọn méjèèjì pé tó nǹkan báwo fẹ́ ṣe pẹ̀lú condition báyìí, gbọ́kọ́ náà ṣe gbọ́, ọkọ náà dẹ̀ fọwọ́ sí pé kó ṣe. Tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ni, kò sí tó burú bẹ́ẹ̀, kò sí tí ó burú bẹ́ẹ̀. Eléyìí ni àwọn àfẹ́sìn sọ ní àgbọ̀nrín ibẹ̀ yẹn. Ẹni tí ó bá lo ẹni tí ò ní jẹ́ kí ayédọ̀ rẹ̀ wá pẹ̀lú condition méjì yẹn, aláwọ̀kọ́ mẹ́ ṣé kò ní kó nira bá? Ìkejì ń bẹ̀ ni pé ṣé ọkọ rẹ̀ yọnu sí? Tí wọ́n ti ní kó nira bá, tọkọ rẹ̀ sì yọnu sí, bá aláìfi pẹ̀lú nǹkan tí àwọn àfáà sọ. Ẹ wá rí ìsọ̀rí kejì nínú àwọn ìsọ̀rí tá a fẹ́ gbé yẹ̀wò, òun ni kíyàn lo ohun tí yóò jẹ́ kí ìyẹn rí nǹkan oṣù rẹ̀. Àsìkò tí yóò rí nǹkan oṣù rẹ̀ ò tí ì tó, ṣùgbọ́n tó bá lo nǹkan kan, nǹkan oṣù yẹn ó ṣáà wá ní. Àwọn àfáà yẹ kó yé wa yé pé eléyìí náà kò sí tó burú ńbẹ̀, òun náà tọ́ pẹ̀lú condition méjì náà tó fi lélẹ̀. Tí yóò bá ṣerú nǹkan báyìí pé ó wù mí kí nǹkan oṣù mi wá láì tí tó àsìkò rẹ̀, wọ́n ní pẹ̀lú condition méjì náà ni. Alákọ̀ọ́kọ́ mẹ́ ni wípé ṣé kò kí ń ṣe wípé irú obìnrin báyẹn ó fẹ́ fi ó ń wá pé tó wá pé bóyá tó wá pé irú obìnrin báyẹn ni ká ní tó fi lò ní wípé kó mọ́ bá a lè jẹ́ sí wípé n tó jẹ́ ọ̀ràn yẹn fún òfin Ọlọ́run ọba àlekè ọlá, kó mọ́ bá a lè fún lásìkò tó fẹ́ ṣe nǹkan yẹn, wípé ó rí pé ọ̀ràn yẹn kan wà ń tà ń sìn, tó bá sì lè fi ọ̀rọ̀ tó bá fi ní kóun má lo nǹkan, kóun má lo ohun tó lè jẹ́ kí kinní yẹn kó wá lásìkò yẹn, kinní yẹn ó lè fòun lásìkò yẹn, kí ni kóun ṣe sí bíi wípé n tó jẹ́ bí ọ̀ràn yẹn fún tó jẹ́ ojúṣe nínú ṣẹ̀ríà Islam, kó má yẹ pé bí a Ramadan ní Ramadan ti wà ń ta, ó wá ní à tí n bá ní kí n sọ di àsìkò báyìí, àsìkò tí kìíní máa ń wá, kò ní jẹ́ kí n láǹfààní àti bẹ̀rẹ̀ Ramadan ní táìmù jẹ́ kí n bẹ̀rẹ̀ Ramadan pẹ̀lú àwọn èèyàn, àmọ́ jẹ́ kó wá lásìkò tí mo jẹ́ kó wá nísìn, tó bá wá nísìn yìí kò ní wulẹ̀ wá lásìkò Ramadan mọ́. Tó bá yẹ pé eléyìí ni èròǹgbà ẹni tó fẹ́ lo oògùn kí nǹkan yẹn fi lè wá táìmù yẹn, kò sí tó burú bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ àwọn àfẹ́sìn. Tó yẹ pé àníyàn rẹ̀ ni, kò sí tó burú bẹ́ẹ̀. Àmọ́ tó pé àníyàn rẹ̀ ni wípé òun fẹ́ lò ó láti jẹ́ pé kó lè kó fìtínà bá ara òun, àbí láti jẹ́ pé kó lè jẹ́ kí òun máa rí kó lè jẹ́ pé nǹkan tó jẹ́ ọ̀ràn yẹn fóun, eléyìí ó léwu tí ó bá kó fìtínà bá. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn kọ̀ọ̀dún táwọn afá tó fi lọ́lẹ̀ ni pé an yakuna dhalika aidan min idni zawj, kí ọkọ rẹ̀ kó lọ́wọ́ sí tí ó bá ṣe. Ìyẹn túmọ̀ pé gbogbo ẹni tí yóò ṣerú nǹkan báyìí yóò jẹ́ tó ti délé ọkọ.
Bó ti jẹ́ sí pé àwọn àfáà mi sọ pé kò sí tó burú ńbẹ̀, ṣùgbọ́n ẹni tí ó ti dílé ọkọ òun ni òun ló gbèrú ju ẹni tí ó ti dílé ọkọ lọ. Yóò jẹ́ pẹ̀lú yọ̀ǹda rẹ̀. Tó bá lọ jẹ́ sí pé ẹni tí ó wá ti délé ọkọ ni, yóò jẹ́ pẹ̀lú yọ̀ǹda bàbá rẹ̀. Bàbá yóò tẹ̀ síwájú bàbá rẹ̀ tó rẹ̀ nílá ká, yóò dẹ̀ wò pé kí ló fà á tó fi tí nǹkan fẹ́ tó fi fẹ́ ṣẹlẹ̀ báyẹn. Eléyìí ni èyí tí àwọn àfáà fi dé ẹni tí ó bá jẹ́ sí pé yóò lo nǹkan kan tí nǹkan oṣù rẹ̀ ó fi wá lásìkò tí ò kí ń ṣe àsìkò rẹ̀. Ẹ wá rí ìsọ̀rí tó tún tẹ̀lé, ìsọ̀rí kẹta nínú àwọn nǹkan tó fẹ́ gbé yẹ̀wò, òun ni kíyẹn lo oògùn nítorí kí ó má bàa lè ní oyún. Àní kó lo oògùn sẹ́ nítorí kí ó má bàa kó oyún má bàa lè wá. Eléyìí ó pín sí ìsọ̀rí méjì. Ó lo oògùn nítorí kí oyún má bàa lè wá, àáfojú méjì wò. Alákọ̀ọ́ bẹ̀ ni wípé ǹjẹ́ oògùn tó lò yìí, èròǹgbà tó fi lò ó yẹn ni pé kóyún má wá rárá ni ló fi lò ó, kò tiẹ̀ fẹ́ lóyún rárá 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 àtọ̀, kò tiẹ̀ fẹ́ bímọ rárá rárá mọ́ àtọ̀, kò fẹ́ bímọ mọ́ ló fi lò pé tí bá ti lọ ń lògùn yìí o, àbí bá ti lọ ń lo kinní yìí o, oyún ò tẹ̀ ní wá, ìmá ní wá oyún, ìmá rí kọ́mọ náà má wá. Fàhádà la yajuz. Káni wọ́n lè ló fẹ́ ṣe ọmọbìnrin, màá gbẹ̀ níyànjú pẹ̀lú tí òfin Ọlọ́run bá sọ wípé kò dáa kò ṣe, nítorí wípé bíi pé èèyàn fẹ́ kí ìjọ àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èèyàn fẹ́ kó dínkù nìyẹn, èèyàn fẹ́ kó pọ̀ sí. Ànábì wa Muhammad sì fi yé wa pé òun fẹ́ kí ẹ máa fẹ́ yàwó tí ẹ mọ̀ pé yóò bímọ tẹ̀ sí nífẹ̀ẹ́ sí, nítorí kóun bá lè fi ń ṣe fáàrí níjọ́ gbẹdà kìyàmọ̀. Nígbà tí wọ́n bá ti wá sọ pé tòun fẹ́ máa lo oògùn nítorí kó má bàa lè lóyún mọ́ rárá àtọ̀, àwọn obìnrin lọ́kùtà ló fẹ́ fi tiẹ̀ jọ nínú àwọn ẹni ìṣáájú. Ká ní wọ́n ṣe bẹ́ẹ̀ ni, ǹjẹ́ wọn náà wáyé? Ká ní òbí ẹ ṣe bẹ́ẹ̀ ni, ǹjẹ́ wọn náà wáyé? Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa nílé, a fẹ́ kí ẹ máa bá wa ká lọ. A ó lọ fún ìsinmi ráńpẹ́, a ó padà wá. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.